Ẹ̀yin ọmọ Yorùbá.
This is not for ladies. It's not for ladies, bro. This is for men. No.
What is cloth?
My dear, this is our traditional. We know this is only for men. This you wear it, not her.
Now you see she's wearing it.
خربوا ام الكندورة الحريق. لا لا جماعة، guys, this is not our traditional. This kandora only for men, not for ladies. Please don't do this. Please don't do it.
Ẹ ti ń tẹ́ bọ̀ díẹ̀ díẹ̀. Ẹ̀tẹ́ tó yẹ yín nu sẹ́lẹ̀ ní làákàyè ni. Ẹ̀tẹ́ tó yẹ nínú òkè ìta, ọmọ tá a bá kọ́ létí ó gbọ́, ìta náà ni ó ti lọ ṣẹ̀sìn wá. Gbogbo yẹn fọmọ Yorùbá ṣẹ̀sìn, ọmọ aráàbù fi ṣẹ̀sìn. Ó ní yéyéyéyé, this dress is not for ladies. Ní Dubai ni ó sọ fún obìnrin yẹn pé jàlámíà tó wọ̀ yìí nílùú àwọn, àṣà tàwọn ni, ọkùnrin sì máa ń bọ̀ ọ́. Ó jẹ́ ó sọ fún débi pé jàlámíà wíwọ̀ yẹn ò sí inú Islam. Ó ní kò ń ṣe Islam ló mú jàlámíà wá. Ó ní kò ṣe Islam, culture wọn, àṣà tàwọn ni pé káwọn ọkùnrin àwọn wọ jàlámíà, kí àwọn obìnrin àwọn kí wọ́n wọ dúdú, kí wọ́n dàbọ̀lẹ̀, kí wọ́n bojú, kí wọ́n borí. So ó wá fi ń yé pé ní ọ̀dọ̀ àwọn ní Arab, obìnrin ò kí ń wọ jàlámíà. Wọ́n á ọmọ Nàìjíríà, wọ́n á mú sáà ní ọmọ Yorùbá, wọ́n á mú sáà ní wọ́n á fi ń ṣẹ̀sìn. Ojú wa ń tì òun gan láàrin wọn, ojú wa ń tì wọ́n sọ di wèrè. Jẹ́ ẹ̀mọ̀ kẹta bá mi àwọn ọ̀dọ̀ obìnrin náà, wọ́n mọ̀ lọ yí dì mí, wọ́n mọ̀ lọ yí dì mí náà, wọ́n kọ̀ ní jàlámíà, wọ́n mọ̀ rẹ̀ dídá ní jàlámíà. Àwọn dìde rìn wọ́n gba ẹ́ jàlámíà kí láti bọ́ báyìí ẹ́ kẹ́ẹ́sàsọ obìn.
Wọn á bínú bí wọn ìwú wọn.
Ẹ ohun bàbá, ohun bàbá, ohun bàbá, ohun bàbá ní mẹ́yà wọn la. Ó tún máa fẹ́ mú jáde láàrin yẹn ni. Irú ibi tóbìnrin wà yìí, ibi tóbìnrin yìí wà yìí, kó wá wàṣọ òkè lọ, kó wá wàṣọ òkè láàrin yẹn, kó jẹ́ pé aṣọ òkè ló wà lọ́rùn ẹ̀. Ẹ mú òsì pọ́nlé, ẹ mú òsì pọ́nlé. Ó jọ ọ̀bọ arábùn yẹn lójú. Yáà, bó lobìnrin ó ṣe wọ jàlámíà? But tí a pẹ́ dẹ́jà abilà ti sọ fún wọn pé obìnrin òkè wọ jàlámíà, aṣọ ọkùnrin ní, aṣọ arábù ni, kì í ṣe aṣọ ẹ̀sìn, aṣọ arábù ni, aṣọ ọkùnrin dẹ̀ ni. Ẹni yẹn obìnrin yà àbàjá, ṣùgbọ́n ó ti dá, ó tẹ́ lọ́rùn bó ṣe tẹ́ wá láti ta ìta wọn ti tẹ́ wá, àyè ìta wọn ti wọ́ wá, wọ́n wọ́ wá láti ìta ni bó ti wá ti wá láti ìta. Ọmọ tá a bá kọ́ lé tí ó bá gbẹ́kọ̀ọ́, ìta náà wọ́n ti mọ́ kọ́ rú wọn wá. Inú mi dùn bọ́mọ ládùúgbò wa bó ṣe fi ṣẹ̀sìn wọn. Inú mi dùn bó ṣe fi ṣẹ̀sìn wọn. Ní tá wa ń sọ fún yín nìyẹn. Ẹ pọ́n ṣẹ̀ṣẹ̀ àbá yín lé, ẹ pọ́n lu yín lé, ẹ pọ́n ràn yín lé, ẹ̀yin kò lè rápọ̀n lé. Kì í ṣe pé o, èmi ò ṣe pé o ò pọ́n ràn bàbá ẹ lé, o ò pọ́n àṣà rẹ lé, o ò pọ́n èdè rẹ lé, o ò pọ́n ràn rẹ lé. Ìwọ gan ṣe ni àpọ́nlé ní àbùkù rẹ̀ ní ọ. Kí wàá ní kí rẹ̀? Ṣé ẹ̀yin ọmọ Yorùbá náà lẹ́rẹ̀ ọmọ Yorùbá ń ta lẹ́bẹ̀rẹ̀ èbó lórí ibú àwọn ọmọ rọ̀kọ́ mọ́ kí mi lájàre ọ̀rọ̀ ọmọ Yorùbá ń ta yà bẹ̀rẹ̀ èbó wèrè.
Ó sì mọ̀ pé Yorùbá ni.
Ó sì mọ̀ pé Yorùbá ni. Tí wọ́n ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n mi ń jẹ́ kan tó lọ bí kan tó di tó tí tẹ́ni wá lọ bá tó rí làlẹ́ ẹ̀kẹ́ rẹ̀, ó ní sọ Yorùbá mọ̀wulẹ̀ ṣèbú àti làlẹ́ ẹ̀kẹ́ rẹ̀. Ó dẹ̀ fẹ́ bọ́ ẹ̀gbọ́n mi náà, ó fẹ́ mọ bùgá kíkó náà padà sẹ́ni, ó ti ń tèbúlẹ̀ pẹ̀rẹ̀pẹ̀pẹ̀. Sọ Yorùbá àti làlẹ́ ẹ̀kẹ́ rẹ̀.
Aládìrẹ́sì lẹ́kẹ̀ẹ́.
Aládìrẹ́sì lẹ́ẹ̀kẹ́. Ẹ bọ́ kò sí ìta ní làwọ̀ pọ̀nlé. Mo ti mọ̀ sọ tipẹ́ tipẹ́, nǹkan táwa náà ní tá a lè tà fájú àgbáyé nu. Ẹ jọ mi, mo fẹ́ bẹ̀rẹ̀ ni, mi ò dé lu èbò rí ìǹtàtà. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́yìn tó wà lu èbò pé tí n bá wà lu èbò, tí n bá fẹ́ jáde lu èbò, ṣé tí n bá wọ aṣọ Yorùbá sọ́lọ́pọ̀ ó mú mi? Inú fẹ́ bẹ̀rẹ̀ nu o. Bóyá kó yẹ pé téèyàn bá wà nílùú èbò, téèyàn bá wà nílùú, bóyá téèyàn bá wọ aṣọ Yorùbá, bóyá ọlọ́pàá máa ń mú yàn. Ìpè ọ̀gbẹ́ni come here, wá ń bí, wá ń bí, wá ń bí, aṣọ Yorùbá tó wọ̀ lọ́bọ̀. Èmi rò pé òfin tó lè fẹ́ dé ó lè wà. Torí téèyàn bá wà ní ọ̀dọ̀ tí wá ń bí wá wọ aṣọ èbó wù yẹn mú.
Àfi tó bá lọ North, tó bá wọ aṣọ tó bá síra lẹ̀ sẹ́yìn pàwọn Haúsá, àwọn gba wèrè mẹ́sìn tiwọn. Ṣùgbọ́n tiwantiwa, a lè gbé nǹkan bàbá wa lẹ̀ ká lọ gbé nǹkan bàbá bàbá. A lè gba ìbọn ọbẹ̀. Ẹ̀tẹ́, ẹ̀tẹ́ ni ó mú wá púrọ̀ níyì, ẹ̀tẹ́ ní mú wá ìgara wèrè ni. Kí ni ẹ̀tẹ́ tí wàá bá wa ìyàwó lé ní Nàìjíríà yìí? Ó rí ó kàn rí jàlámíà lówó ẹ̀ gbọ́ntán, yóò wá wọ jàlámíà, yóò máa wọ̀, yóò máa jùdíkì. Kí ni jàlámíà wà lọ́rùn ọ̀gbìn? Gbogbo aṣọ Yorùbá kìí ṣe pé tó bá fẹ́ ráṣọ Yorùbá lọ́rùn obìnrin, bí a tó bá lọ sọ aláta, ìró àti bùbá, lọ sọ ẹlẹ́wà, bí tó ṣe rí ìró àti tó dé ìró àti bùbá nù. Yes, tó bá dọ́dọ̀ ìsọ àwọn aláṣọ nígbàgì, àwọn náà mọ̀ ìró àti bùbá. Lẹ́yìn ibẹ̀ yẹn, kò síbi tó ti rí ìró àti bùbá. Bó o dé sọ red made gan, àwọn èèyàn red made tí làwọn bọ̀, aṣọ ìbò làwọn bọ̀. Ó yá, ẹ̀sọ́ environment yàtọ̀ sísọ aláta, ìsọ ẹ̀ṣọ́ ẹlẹ́wà àti àwọn tó ń ta aṣọ táyé pé aṣọ Yorùbá yẹn làwọn ń tà, àǹkárá àǹkó náà ń tà. Kò síbi kankan tó ti lè rí ìmúra Yorùbá lọ́rùn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá ni o, nílẹ̀ Yorùbá ni o. Wá lọ sílùú òyìnbó kó wá wò bóyá ó múrímúra tiwa lọ́rùn tiwọn. Lọ sílùú tiwọn, kó wá wò, kó wá mọ̀ wò pé lọ wá mọ̀ lọ sí gbogbo ọjà tiwọn, lọ sẹ́ni wẹ̀ táwọn ọmọ wà tó ti lè rí wọn, bóyá ó rí ìmúra tiwa lọ́rùn tiwọn. Tẹ́yìn tó wá kọ́ ọmọ Yorùbá jọ ní Ìbàdàn tẹ́mi wà, tó wá kọ́ ọmọ Yorùbá jọ nísìn, tó kó tó kọ kó kọ kó kó sàyàn randomly, kó sàyàn 100, ẹni tí ó wọ ìmúra èbó yóò jẹ́ 80, tí ó wọ ìmúra èbó yóò jẹ́ 80. Àwọn ní àwọn tí múra Yorùbá ti wá fẹ́ pọ̀ jù láàrin àwọn tó dàbí ẹni pé ìṣẹ̀sìn ń fi ìṣẹ̀ǹbá forí ra. Sọ pé àwọn èèyàn fẹ́ lówó dáadáa bí ìyẹn kan tó ara àwọn èèyàn sì ń tó adé pé wọ́n ti ń pa ₦1 nísìn, wọ́n ti pa ₦2. Ìmúra èbó ni. Èmi náà máa múra èbó, bó ṣe ṣe kọ́ mi ni. Tó dáwọn èèyàn lọ pé ta Ọlọ́run ó ní mọ́ wọ́ Yorùbá kí, tó bá ti wọ́ Yorùbá kí, tó bá ti ń wáṣọ Yorùbá kí, gbogbo ẹ̀ ní ìmọ̀ọ́dọ́ ọmọ. Èmi náà wá lọ ra English dress, mo wá ní ìdá Davis cap nínú ara bàbá yìí láti mọ̀jẹ̀ káwọn èèyàn ó pẹ̀lú mi ò pé ta Ọlọ́run sẹ́yìn aṣọ ìbò lẹ́yìn kó wọ̀. Èmi ẹ̀ ṣaláṣọ èbó lọ́wọ́ gbogbo lọ́wọ́ mi. Bàyà tí mo kàn lọ, tí mo lọ àti ẹ̀rí pàtìgbà tí mo ti ń tẹ́ pé tí máa lọ sáwọ́ tí mò ń wáṣọ èbó nígbà tí Ṣèyí kì í ti ṣẹlẹ̀, tí mo rẹ dẹ́kunlẹ́jà, tí mo rà jẹ́jẹ́ tó wá rìvásì àwọn pé ó wípé kò ní káwọn ọmọ identify mi torí mi ò wàṣọ èbó, mi è wọ̀ bí mi ṣe rí tèmi nìyẹn, mi è wàṣọ èbó. Yes, èmi náà ṣe lọ kọ́ ké mi lọ wá mọ́ wàṣọ èbó. Èmi náà wò pé jẹ́ láṣọ èbó kan, jẹ́ ní méjì, jẹ́ ní mẹ́ta. Àkọ́kọ́ tiẹ̀ wọ́n torí mẹ̀kúnnù lèmi ọ̀wọ́n. Tí n bá dénú gbági tókè tílé Ankara, tókè àkàrà ọ̀pá 6, bóyá rí 1,500 nínú gbági bí bá ti débẹ̀ ní fi 1,000 náà, gbogbo ẹ̀ jẹ́ 2,500. Bọ́bá ní kó wá raṣọ kíní set kan ní ìsìn, wọ́n ní 5,000, 7,000, 20,000. Kí ló dé? Tiwa tí ó wọ́n àpọ́nlé, tí wọ́n tó jówó gegere àwọn àpọ́nlé ju tiwa tí ò wọ́n lọ. Ẹ̀pọ̀lọ́ ti ń dùn wá. Sẹ́ẹ̀rí pọ̀pọ̀lọ́ ti ń dùn wá báyìí? Sẹ́ẹ̀rí pọ̀lọ́ ti ń dàrú? Alápẹ̀rẹ̀ ẹni tó máa pẹ̀rẹ̀ rẹ̀ bá adìẹ ìbílẹ̀ ọ̀wọ́n o. Adìẹ ìbílẹ̀ tá à ń jẹ kò wọ́n tá Gíríkì o. Bọ́ ọmọ Yorùbá fẹ́ jáde ìbílẹ̀ mọ́, ó fẹ́ máa jà Gíríkì. Adìẹ ìbílẹ̀ ó sì tún ó dùn ju adìẹ Gíríkì lọ, bọ́ tó yẹ pé bẹ́ẹ̀ sọ ní mọ́ ń bí lọ́wọ́ tí ètò bí ọmọ Yorùbá value ẹ̀. Tẹ́ wá dé farm, ẹ lè rí farm nìbàdàn bí tán ti sin adìẹ ìbílẹ̀, bọ́ ẹ rí farm tán ti sin adìẹ Gíríkì tó pọ̀ lọ, torí pé in tí àwọn tó bá fẹ́ sin nǹkan tó bá fẹ́ tà fáyé, in táyé bá ń patronize, táyé tẹ́ táwọn èèyàn bá ń rà làwọn èèyàn máa tà, ìyún ni ó tà. Fún mo mọ̀ wò pé èkú kí ní ìṣe wá tó wá jẹ́ pé gbogbo nǹkan tiwa báyìí, tiwa tiwa yẹn àti ẹ̀fẹ́ rí mọ́. Àwọn èèyàn tún value àgbo Haúsá ju àwọn òbúkọ àǹkó tó jẹ́ ti Yorùbá bí lọ, wọ́n tún gbá. Kí.
Kí ó ti kí ṣe pè ní ṣá sẹ́yìn pé nǹkan ti wo ìjọba lójú. Tó bá rí lẹ̀kẹ̀ lọ́wọ́ mi báyìí, lẹ̀kẹ̀ ń bí lẹ̀kẹ̀ sí wà lọ́wọ́ mi, ó mọ́ dùn mọ́ nínú bí ẹni pé mo rówó yẹn ni. Ẹni tó bá rí lẹ̀kẹ̀ lọ́wọ́ mi yà wò pé kí ni àwọn olówó nù wọ́n ló lẹ̀kẹ̀, ṣùgbọ́n jí ń lọ àṣẹ yóò lò fine. Ṣé nìyẹn ó wá value ẹ̀ ju lẹ̀kẹ̀ ilé lọ? Kí ó sì nǹkan ti wo ìjọba lójú náà? Gbogbo ẹ̀yin tí nǹkan bàbá yín bá ti jọ lójú, bẹ́ẹ̀ sì máa tẹ́ bọ̀ látòkè ìta náà ni ìkè ìta lẹ́ẹ̀sì máa tẹ́. Tàbá ti pariwo apariwo ọ̀kọ̀ọ̀rọ̀ kagbọ́n afẹ́fẹ́ ní gbé lọ, ṣùgbọ́n tí a ti ń tẹ́ bọ̀ látòkè ìta, á máa fi fún gbogbo ayé níbi ojú ti tì yín, bí ẹ ti pẹ́ nǹkan bá ti yín tójú ti tì yín, á máa fi fún gbogbo ayé, gbogbo ayé máa rí. Haruna Àkànbí ò ní dáàmú ọmọ ọlọ́mọ. Yìí rí inú jí ní Germany tó wà yìí rí tí ó kónú aṣọ òkè, tí ó kónú aṣọ òfì, inú mi ó sì máa dùn. Àwọn ọmọ kọ Yorùbá nù kọ́ ló mọ́ bá tiwa jẹ́. Wọ́n sọ nǹkan àwọn kan kí wọ́n ló dáa tó nǹkan bàbá wa, bí nǹkan bàbá wa bá dáa, ó yìí wọ́n lé ọmọ ẹni òní sẹ́ẹ̀ dìdì bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká lọ rọ́lọ́kẹ̀ sídi ọmọ ẹlòmínà o. Wọ́n bá dáadáa kí.
This is not for ladies. It's not for ladies, bro. This is for men. No.
What is cloth?
My dear, this is our traditional. We know this is only for men. This you wear it, not her.
Now you see she's wearing it.
خربوا ام الكندورة الحريم. لا لا جماعة، guys, this is not our traditional. This kandora only for men, not for ladies. Please don't do this. Please don't do it.